Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí orí ètò Jeff Owólẹwà TV. Ṣé dáadáa ni mo bá yín? Now, mo gbọ́ interview Alhaji Sule Adio Atawẹ́wẹ́ lánàá. Interview yẹn wá ń ṣe mí bákan bákan because a lot of people have said a lot of things, because Alhaji Sule Adio Atawẹ́wẹ́ sọ kankan ní interview yẹn. He said there was a time tí King Saheed Òṣùpá máa wá ń bẹ̀bẹ̀ láti gba mic láti perform ní show àwọn way back. Kìíní yẹn wá ń jẹ́ kí èmi feel pé, ah, ilé ayé yìí ó lọ fà gan o. Èèyàn gbọ́dọ̀ máa fojú díyàn tí ipòkípò tí ẹ̀dá bá wà láyé yìí, má fojú di anybody, because anybody can become anything at any time. A lot of people have said a lot of things under the comment section. Yeah, ah, this one, okay. Àwọn kọ́kọ́ lèmi fẹ́ dìmú ní nínú gbogbo ọ̀rọ̀ tí Alhaji Sule Adio Atawẹ́wẹ́ sọ yẹn. Wọ́n sọ nínú interview yẹn wípé nígbà tí àwọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, in the course of their discussion, that King Saheed Òṣùpá told him that time that the next album he will be doing, if people do not accept that album, he will quit music. Wow! Àwọn wá béèrè pé, "Ah, have you done any album before? Because me, I did not know, I don't know you." King Saheed Òṣùpá wá sọ fún Alhaji Sule Adio Atawẹ́wẹ́ wípé yes, àwọn ti ṣe albums mẹ́ta. Àwọn wá wò pé àwọn ò gbọ́ nǹkan kan pa album yẹn, àwọn ò mú ẹ̀. Do you get now? Nǹkan tí kinní yẹn sọ fún wa ni wípé èèyàn gbọ́dọ̀ máa fojú di èèyàn. O ò lè underestimate anybody. Tí àwọn tó ti dé láàárín àwọn tó ń bọ̀, àmọ́ wọn rárá. Now, according to information, ẹ máa rí i pé first album Alhaji Sule Adio Atawẹ́wẹ́ was released in the year 1996, Facility, but Kingi Kingi, King Dr. Saheed Òṣùpá's first album was released in the year 1992, Fuji Fadisco. Like 4 years later ni Atawẹ́wẹ́ release the album, first album títí wọn. Still, Atawẹ́wẹ́ sọ pé àwọn ò mọ ẹni tó ń jẹ́ Saheed Òṣùpá as at that time. Ṣẹ̀rí bí ilé ayé ṣe máa ń work, ṣẹ̀rí bí ilé ayé ṣe rí ló fi dá kéèyàn máa ṣe dáadáa. Gbogbo nǹkan tí Alhaji Sule Adio Atawẹ́wẹ́ ṣe fún King Dr. Saheed Òṣùpá way back, ṣe rí pé òun ni wọ́n padà wá sọ yìí o. Despite the fact that a lot of people have been saying a lot of things, the backlash has been crazy on the internet, but nǹkan tèmi fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yẹn ni pé àwọn people yìí ti jọ wà tí pẹ́. Ọmọ Mushin lèmi, gbogbo àwọn fíìmù tó ń sọ yìí làwa yìí rí. Àwa máa ń wà nídìí òrò dáadáa, a máa ń wà lákàlà táwọn tó máa tó àwọn onífújì bá ń perform, àwa máa ń rí gbogbo fíìmù yẹn. So nǹkan tí kìíní interview yìí ń sọ fún wa ni pé àwọn people yìí ti jọ wà tipẹ́. So when things are actually happening in the Fuji industry, káwọn èèyàn mọ nǹkan tó máa sọ, because àwọn people yìí, they have been together for a long time. Then lára nǹkan kan tí mo tún fẹ́ fàyọ nínú interview yìí ni wípé Alhaji Sule Adio Atawẹ́wẹ́ has done about 14 studio albums. Meanwhile, King Saheed Òṣùpá has about 66 studio albums to his name. Ẹ wá wo ilẹ̀ tó mọ́lẹ̀ nìyí, ẹ wo level tí King Dr. Saheed Òṣùpá wà. Ah, because nínú agboolé onífújì, oh God, kẹtó ka ẹyọ kan, kẹtó ka ìkejì, kẹtó, ah, ẹ máa dárúkọ King Dr. Saheed Òṣùpá. Bẹ́ẹ̀ ni, ní ilẹ̀ tó mọ́lẹ̀ nìyí, òun ló máa fi ń da kéèyàn máa ṣe dáadáa no matter what. Gbogbo, you have to be nice to everybody you come across, because o mọ nǹkan tí ẹnìkankan máa dà tó bá dẹ̀yìn wá ọ̀la. Ló fi dà kéèyàn máa ṣe dáadáa. Nǹkan tí message inú fídíò yìí wà fún gangan gangan nìyẹn. King Saheed Òṣùpá, ìbà rẹ o. I'm telling you, see, you have to pay attention to one fact in that interview. A lot of people are not paying attention to that. The main point gangan gangan ni wípé, see, quitters don't win, winners never quit. Alhaji Sule Adio Atawẹ́wẹ́ sọ wípé King Saheed Òṣùpá was about to quit music as at that time, that if the next album he will be dropping is not accepted, he will quit music. Yeah, for that kind of person to be contemplating on quitting music, King Dr. Saheed Òṣùpá, ah, I'm telling you, if that happened that time, this Fuji music industry will not be the same. Do you know the contribution of King Dr. Saheed Òṣùpá to Fuji music, to the history of Fuji music? Can you imagine that kind of person was actually contemplating on quitting Fuji music if his next album was not accepted? Ibi tí point yẹn lọ gangan gangan nìyẹn o. So whatever you are going through in life, if you are a careerist, If you are a talented person and you have been trying, you have been trying, you have not been successful yet, see, keep pushing. One day, your day will come. Nǹkan tí interview yìí, that is the kókó message of this video. Do you get? If you are someone that is into music, if you are someone that is into any whatever you do, whatever endeavor you find yourself, see, keep pushing, keep pushing. Even after the third album, King Dr. Saheed Òṣùpá, according to Alhaji Sule Adio Atawewe, he said King Saheed Òṣùpá was contemplating on quitting music if that album was not accepted. The that okay, that will be the fourth album. If the fourth album was, oh my God, can you imagine? Now he has about 66 studio albums. Look at what he has been able to achieve. King Dr. Saheed Òṣùpá is one of the most accomplished Fuji musicians ever in the history of Fuji. Now, I'm talking critical acclaim. I'm talking hit records. I'm talking record sales. I am talking influence. I am talking success. I am talking net worth. Look at the level King Dr. Saheed Òṣùpá has been able to achieve today. Look at the accomplishments. My God. So it was actually, there was a, see, I'm a careerist too. When you are in the game, you will feel like quitting when your success have not come. I'm telling you, you feel like, so it is that time that you are contemplating on quitting. That is when God wants to do wonder. That is what a lot of people don't know. That was exactly what happened to Dr. King Saheed Òṣùpá. I'm telling you, I am, see, this video is just telling us one thing. Winners don't quit. You keep pushing. Imagine what will have happened to Dr. King Saheed Òṣùpá if he had quit music back then. Look at what he has been able to achieve now. Look at the mileage. Look at the records. Look at the, oh my God. Àtẹ̀bára rọ kéṣe kẹ́ máa ṣàánú gbogbo life yẹn làwa máa ń lọ, a máa ń dúró báyìí ni tá a máa wo show ní Stadium Hotel, ní Surulere, ní Dioro, ní Akala, ní Brahimo Street, gbogbo ibẹ̀ yẹn làwọn máa ń wà. So àwa mọ gbogbo bí fíìmù yẹn ṣe lọ. But the thing is, you know why a lot of things like that happened in the Fuji music industry, eh? Mushin is considered as a commercial safe haven for Fuji music. So mo dẹ̀ máa ń sọ pé any Fuji music that have not come to Mushin to pay homage kò tí ì gba signature. Mo máa ń sọ dáadáa dáadáa, kò kí n sọ̀rọ̀ pé kíní o. It is not only Fuji musicians o. I made a video recently. I talked about how Dr. Orlando Owo actually lived in Mushin at the early stage of his career. Yes, Mushin yìí náà ni. Even Bobby Benson, Mushin yìí náà ni. Alhaji Ààrẹ Dr. Sikiru Ayinde Barrister, Mushin yìí náà ni. Even Chief Ebenezer Obey, Mushin yìí náà ni. Even Alhaji Kollington Ayinla, Mushin yìí náà. At a point, as a careerist, as a musician, you need to just pay homage, you understand, to Mushin. Even Alhaji Ayinla Ọmọwúrà, yes, the Apala maestro, the same Ayinla Ọmọwúrà, yes, was at a time living in Mushin. Kọ́lọ́un fọ̀run kẹ́ wọn. Do you get? So gbogbo kíní yẹn máa ń wọnú ara wọn ni. So when Alhaji Sule Adio Atawewe said something about Kingi coming to Mushin, you get, to meet him, to ask for some minutes to perform at his show. You understand what I'm trying to say? Mushin yìí náà ni. E dey happen, you get? We know as e dey go, but kókó bẹ̀ ni pé ẹ̀dá gbọ́dọ̀ máa ṣe dáadáa sẹ́dá ẹgbẹ́ at every given opportunity, torí o ò mọ ẹni tó ṣóre yẹn fún, o ò mọ nǹkan tẹ́ni yẹn máa dà tó bá dọ̀là. Then Alhaji Sule Adio Atawewe said something about respecting Alhaji Wasiu Alabi Pasuma. Àwọn olè pé wọ́n bọ̀dà kíníkan kíníkan. Ok, àwọn people yìí, àgbàlagbà ní gbogbo wọn. They know, wọ́n ti mọra wọn ti pẹ́. So if you are not guided, má lọ máa, don't be shooking, má máa dá sọ́rọ̀ wọn anyhow, má máa dá sọ́rọ̀ wọn anyhow. Listen to that interview. Alhaji Sule Alao said Kingi at a point used to come to his show. It's been a long time. So mo kàn máa ń wọ ẹlòmíì, ẹlòmíì akàn máa sọ̀rọ̀ báwo pé eléyìí, ibo náà bí wọ̀ sí, ibo ló dàgbà sí, ṣé wọ́n wà ní street?
Nígbà táwọn kìíní ń ṣẹlẹ̀ way back, where you dey? Táwọn Sunny T tó máa ń play ní kí, ah. So all of these things làwa ti ní, a ní idea bí kìíní báwọn kìíní yẹn ṣe bọ́n ṣe run àwọn kìíní yẹn gbà yẹn, you get? So àwọn people yìí, they are legends. So there is a limit to how you can ṣẹnu ṣọbọlọ ṣọbọlọ sọ̀rọ̀ wọn. Do you get? That is the message in this video. Then I have said it, mo máa ń sọ kinní kan wípé tí ilé ayé ta wà yìí, the fact that you have made money before me does not mean that when I start making my own money, I cannot make triple of what you have made in your life. Do you get? Ó ṣáájú mi lówó kò mí pé mi ní lówó jù ẹ lọ tí n bá dé. Ó ṣáájú mi popular, tí n bá padà popular, ó bàtà ẹsẹ̀ mi ò lè má tó ẹni tó máa nù. Yes, we have seen a lot of cases. Tẹ́ bá wo even Davido, when Davido did his first single, yeah, I think that was about his first single, back when with Naeto C, Davido said he and his team, they went to beg Naeto C for that collabo. They even paid Naeto C. Look at Davido today. Look at Naeto C. Naeto C is doing good, he's doing fine, but look at the level. There are levels to this thing, you understand? There are levels to these things in life. There are levels to everything. Look at Davido level now. Come on. There was a time when Wizkid used to be a studio rat in OJB studio in Surulere. Kọ́lọ́un fi ọ̀run kẹ́ OJB, OJB Jazreel. Ah, there was a time Wizkid Machala used to be a studio rat. He used to hang around that studio anytime there is a free session. Ló máa sáré bẹ̀bẹ̀ kó wọlé síbẹ̀. Do you get? Anytime there was a free session, anybody bá bí àwọn artist kan, because back then a session used to be about 8 hours that time yẹn, mọ bó ṣe ń ṣe ń sìn mọ́, that time táwa ṣe ń kọrin. Wizkid will be there in case any artist finish his session faster before the time elapse. He will now enter the studio. Àwọn OJB yẹn máa wá fún ní àwọn OJB, àwọn this guy Nomolos, àwọn Jasmine Ọlọ́fin, gbogbo àwọn guys yẹn ní studio, àwọn Rugged Man ní studio OJB Jazreel studio in Surulere, you understand? Wizkid used to hang around that time. Ó máa bẹ̀bẹ̀ wọn asáré fún ní beat, asáré freestyle, asáré freestyle, asáré freestyle. Look at Wizkid today. Now those other guys now tí Wizkid máa ń bẹ̀bẹ̀ kan sáré fún òun ní 2 minutes, kan sáré freestyle, where are they today? You understand? There are levels to this thing. The fact that you have made name before me does not mean that when I come I cannot. Ah, come on now, you understand? There are a lot of people like that. Even Burna Boy. Burna Boy, at a point he was, ah, gbogbo story yẹn la gbọ́. But look at Burna Boy today now. Do you know how successful Burna Boy is today now? He used to beg some people way back too. You understand? There are levels to it, but àwíṣe laríkà, nǹkan tó bá ṣe lénìí òun ló máa fi sọ̀rọ̀ ẹ tó bá dọ̀la. As a matter of fact, some people have been opportuned to actually roll with great people, but as at that time they were rolling, they did not know, they did not have any idea that that person they are talking to will be one of the greatest ever. Do you get? Let me give you another instance. But àwọn Wyclef, àwọn Lauryn Hill, àwọn Prax, gbàtọ̀ sì ń ṣe Fugees group nígbà yẹn, that time in the early 90s, that time Akon was just their friend, was just a friend to all of them because they went to the same elementary school. But Akon was nobody, was a bloody nobody as at that time. But like 10, 12 years later, gbà tí Akon blow, ah, Akon blow ju everybody lọ ni. Ah, so bí láyé ṣe rí nìyẹn. Do you get? So nǹkan tí Wyclef tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ nígbà yẹn, àwọn Wyclef yẹn ti blow like 12 years before. Bàtà àwọn Wyclef yẹn tán ti ń blow, ìwà tí Wyclef wù sí Akon, òun ni òun àti Akon ti jọ wọ́n ti jọ jẹ pàdípàdé dọ́làdọ́là. So ló fi dá kéèyàn máa ṣe dáadáa. Bí tí mò ń gbọ́rọ̀ yẹn lọ gangan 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 nìyẹn. Look at people like Dr. Dre. Àtàwọn Dr. Dre yẹn sì tí yẹ pé wọ́n ti big lamẹ́ríkà, Snoop Dogg was still, ó sì ń ṣe kùrùkẹrẹ pé kóun tẹ ó ń gbàdúrà kóun meet Dr. Dre ni. Look at what it is today. Look at Snoop Dogg today. Look at the level. Dr. Dre is up there too. Look at both of them. If Dr. Dre have maltreated Snoop Doggy 1990, ní 1990 àbí 1991, nǹkan tó ṣe, nǹkan tí Dr. Dre ṣe fún Snoop ńgbà yẹn ló ń jẹ dọ̀làdọ̀là, because wọ́n bá ń ka àwọn Product Dr. Dre, wọ́n máa ń kọ́kọ́ sọ̀rọ̀ Snoop ni. Ah, ó lọ fà gan. So ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Even in our own industry, tó bá gbọ́ story àwọn èèyàn tó bá túlẹ̀, there are a lot of people that have maltreated people that they did not realize that they will become very great, even greater than them in the nearest future. They will just mess up. So whoever, whatever we do, whoever we meet, ẹ jẹ́ ká máa let us be nice to people. That is the message of this video. Jeff Owólẹ́wà lórúkọ mi. I will see you on the other side. Please, if you know that you have not subscribed to my channel, Jeff Owólẹ́wà TV, I take God beg you, subscribe to my channel and smash that notification button, so when my next video is popping up, you will be the first to get the notification. God bless you for watching my videos. Holla.
Please subscribe to my YouTube channel and press the notification button.